With us since the beginning of this program.
Mo dúpẹ́ ní Ọlọ́run fún ọ̀fẹ́ tó fún mi láti dúró síwájú yín ní àárọ̀ yìí. Mo dẹ̀ fẹ́ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run bó ṣe bá a bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ìpàgọ́ yìí.
The way He has been leading us and has been directing us.
Bó ṣe ń darí wa tó sì ń tọ́ wa sọ́nà.
I appreciate God.
Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run.
The day before yesterday, we were told how Saul obeyed the instruction of his father.
Ní ìjẹta, A sọ fún wa bí Sọ́ọ̀lù ṣe gbọ́ràn sí àṣẹ bàbá rẹ̀.
How handsome he was,
Ó ti jẹ́ arẹwà ọkùnrin tó.
he did not disobey the instruction given to him by his father
Kò ṣe àìgbọ́ràn sí àṣẹ tí bàbá rẹ̀
to go and look for the lost ass.
fún un láti lọ wá kẹ́tẹ́kẹ́tẹ́ tí ó nù yìí.
And yesterday, the Lord told us from his servant that we should know, we should pass over to the other side.
Bákan náà ní àná, Ọlọ́run sọ fún wa láti ẹnu ìránṣẹ́ rẹ̀ wípé wípé kí àwa kí ó rí kọjá sí apá kejì.
That is, we don't need to stay in one area marking up.
Eléyìí sọ sí pé a ní láti dúró sójú kan pé à ń tẹ̀síwájú.
We must know how to proceed.
A ní láti mọ̀ bí a ṣe ń tẹ̀síwájú.
We must know how to go further.
A ní láti mọ̀ bí a ṣe lè tẹ̀síwájú.
And this morning, what is God telling us?
Bákan náà ní àárọ̀ yìí, kí ni ohun tí Ọlọ́run fẹ́ sọ fún wa?
The instruction God is giving to us this morning is to remember Bethel.
Ohun tí Ọlọ́run fẹ́ sọ fún wa ní àárọ̀ yìí ó ní pé ká rántí Bẹ́tẹ́lì wa.
Remember Bethel.
Rántí Bẹ́tẹ́lì.
Let us open our mouth and pray.
Ẹ jẹ́ ká lanu láti gbàdúrà.
You are going to pray and tell God, "Lord, I want you to give me an eye opener this morning.
Wàá gbàdúrà sọ fún Ọlọ́run. Olúwa ṣí mi ní ojú ní àárọ̀ yìí.
Whatever you want to deliver to me this morning, I don't want it to go in vain."
Ohun tó fẹ́ fún mi ní àárọ̀ yìí, Olúwa, Èmi ò fẹ́ kó jáde lásán.
Let us open our mouth and pray.
Lanu rẹ kí o gbàdúrà.
Open your mouth and pray.
Lanu rẹ kí o gbàdúrà.
Lord, give me an eye opener this morning.
Olúwa ṣí mi ní ojú ní àárọ̀ yìí.
What you want to deliver into my hand this morning, Lord, don't let me miss it.
Ohun náà tó fẹ́ fi mi lọ́wọ́ ní àárọ̀ yìí. Olúwa má jẹ́ kùnà rẹ̀.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Let us pray. Let us pray.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
In Jesus' name we pray. I told us yesterday in the book of Jeremiah chapter 33, verse 3a.
Mo sọ fún wa lánàá. Nínú ìwé Jeremáyà ẹsẹ̀ 33 ẹsẹ̀
The Bible says, "Call upon me,
Bíbélì wípé ẹ ké pè mí, èmi ò sì dá yín lóhùn.
and I will answer you." So your own responsibility come first before God's own responsibility.
Ojúṣe rẹ ló ṣíwájú kó tó di pé ti Ọlọ́run tẹ̀lé.
So I want you to cry aloud.
Nítorí náà mo fẹ́ kó kígbe pọ̀ Ọlọ́run ní àárọ̀ yìí. Sọ fún Ọlọ́run.
Lord, I want you to minister to me from thy throne this morning.
Olúwa. Olúwa láti orí ìtẹ́ sọ̀rọ̀ rẹ sí ayé mi ní àárọ̀ yìí.
I don't want to hear just ordinary man.
Èmi ò fẹ́ gbọ́ ènìyàn lásán.
I want to hear from thy throne.
Ṣùgbọ́n mo fẹ́ gbọ́ láti orí ìtẹ́ wá ní àárọ̀ yìí. La ẹnu rẹ kí o gbàdúrà.
Pray, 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 pray.
La ẹnu rẹ kí o gbàdúrà.
In Jesus' name we pray.
Àmín.
Our Father and our God, we give glory to your name. We magnify thee. We thank you for what you have been doing in our life since the beginning of this congress. Father, accept our thanks in the mighty name of Jesus Christ. Our Lord, our God, our Savior, as we are going to this church, Father, we want you, Lord, to go with us. We want you, Lord, to minister to us from thy throne. And at the end of today's ministration, let us have full cause to glorify your name. In Jesus' name, I pray. I want us to open our Bible to the book of Genesis, chapter 28.
Mo fẹ́ ká ṣí Bíbélì wa sínú ìwé Jẹ́nẹ́sísì orí 28.
Genesis chapter 28.
Ìwé Genesis orí 28.
I will start reading from verse 1.
Láti ẹsẹ̀ kìíní.
Genesis 28 from verse 1. And Isaac called Jacob. I want you that hold Yoruba Bible to please follow on as we read on.
Àwa tá à ń ka Yorùbá, jẹ́ ká tẹ̀lé wa.
And Isaac called Jacob and blessed him, and charged him, and said unto him, "Thou shalt not take a wife of the daughters of Canaan. Arise, go to Padan Aram, to the house of Bethuel, thy mother's father, and take thee a wife from them of the daughters of Laban, thy mother's brother. And God Almighty bless thee, and make thee faithful and fruitful, and multiply thee, that thou mayest be a multitude of people, and give thee the blessing of Abraham to thee and to thy seed with thee, that thou mayest inherit the land wherein thou art Stranger, which God gave unto Abraham. And Isaac sent away Jacob, and he went to Paddan Aram, unto Laban, son of Bethuel the Syrian, the brother of Rebekah, Jacob and Esau's mother. When Esau saw that Isaac had blessed Jacob and sent him away to Paddan Aram to take him a wife from hence, and that as he blessed him, he gave him a charge, saying, "Thou shalt not take a wife of the daughters of Canaan," and that Jacob obeyed his father and his mother, and was gone to Paddan Aram. And Esau, seeing that the daughters of Canaan pleased not Isaac his father, then went Esau unto Ishmael, and took unto the wife which he had, Mahalath, the daughter of Ishmael, Abraham's son, the sister of Nebajoth, to be his wife. Verse 10. And Jacob went out from Beersheba and went toward Haran, and he lighted upon a certain place and tarried there all night, because the sun was set. And he took of the stone of that place and put them for his pillow, and lay down in that place to sleep. And he dreamed, and behold, a ladder set up on the earth, and the top of it reached to heaven. And behold, the angel of God ascending and descending on it. And behold, the Lord stood above it and said, "I am the Lord God of Abraham thy father, and the God of Isaac. The land wherein thou hast asked, to thee will I give it, and unto thy seed." Verse 14. "And thy seed shall be as the dust of the earth, and thou shalt spread abroad to the west, and to the east, and to the north, and to the south. And in thee and in thy seed shall all the families of the earth be blessed. And behold, I am with thee, and will keep thee in all places whither thou goest, and will bring thee again into this land, for I will not leave thee until I have done that which I have spoken to thee of." Take note of that. And Jacob awoke out of his sleep, and he said, "Surely the Lord is in this place, and I knew it not." And he was afraid and said, "Lo, how dreadful is this place! This is none other but the house of God, and this the gate of heaven. And Jacob rose up early in the morning and took the stone that he had put for his pillow and set it up for a pillar and poured oil upon the top of it. And he called the name of that place Bethel. But the name of that city was called Luz at the first. And Jacob vowed a vow, saying, "If God will be with me, and will keep me in this way that I go, and will give me bread to eat and raiment to put on, so that I come again to my father's house in peace, then shall the Lord be my God. And this stone which I have laid, I have set for a pillar, shall be God's house, and of all that thou shalt give me, I will surely give the tenth unto thee." From the passage we have just read,
Láti ibi tí a ti kà yìí,
we look at the situation surrounding the exodus of Jacob from Beersheba to Paddan Aram.
A rí ohun tó sọ̀rọ̀ báyìí kẹ Jákọ́bù ká láti Pádárámù.
Who is Jacob?
Bẹ́tẹ́lì. Ta ni Jákọ́bù?
Jacob was one of the children of Isaac.
Jákọ́bù jẹ́ ọ̀kan lára àwọn ọmọ Áísákì.
Before he was given birth to, there had been a prophecy sent to the mother.
Kó tó di pé a bí i, Àsọtẹ́lẹ̀ ti wà tí a ti sọ fún ìyá rẹ̀.
In the book of Genesis chapter 25,
Nínú ìwé Genesis orí 25,
from verse 20 downward, you will see the story surrounding the birth of Jacob.
láti ẹsẹ̀ 20 sísàlẹ̀, A rí ìtàn tó yí ìbí Jákọ́bù ká.
He was not the only one given birth to by Rebecca.
Kì í ṣe òun nìkan ni Rèbékà bí.
And I want you to take note of this.
Mo dẹ̀ fẹ́ kí a ṣàkíyèsí eléyìí.
There have been cordial relations between Jacob and between Isaac and Rebecca before Rebecca conceived.
Tó bá ti rí pé a rí pé ìbáṣepọ̀ tó dán mọ́rán ó wà láàrin Jákọ́bù àti ìyá rẹ̀ kó tó tiẹ̀ lóyún.
The Bible made us to understand that Isaac married Rebecca at the age of 40.
A jẹ́ ká mọ̀ pé Ísákì fẹ́ Rèbékà nígbà tó jẹ́ ọmọ 40 ọdún.
And before they were given that children,
Kó tó di pé wọ́n bí ọmọ yìí, àwọn ìbejì yìí,
Isaac was 60 years.
Isaac sì jẹ́ ọmọ 60 years.
That will tell you that they waited on the Lord for complete 20 years.
Eléyìí túmọ̀ sí pé wọ́n dúró de Ọlọ́run fún odidi 20 ọdún.
And the Bible made us to understand that it was Isaac that sought the face of God for his wife.
A dẹ̀ rí Bíbélì jẹ́ ká mọ̀ wípé Ísákì ló wá ojú Ọlọ́run fún ìyàwó rẹ̀ Rèbékà.
And that will tell you that there was cordial relation between the two of them before the emergence of children.
Ìbáṣepọ̀ tó dán mọ́rán ó wà láàrin àwọn méjèèjì yìí kó tó di káwọn ọmọ yìí dé.
But when the prophecy came
Ṣùgbọ́n nígbà tí àsọtẹ́lẹ̀ jáde wípé
that there are two nations in your womb, one will be greater than the other.
orílẹ̀-èdè méjì ló wà nínú rẹ̀, Ọ̀kan yóò ga jù kejì.
And the junior, the younger one
Àbúrò
will be the head
àbúrò ẹ̀gbọ́n yóò sì máa sin àbúrò.
of the senior.
Ọ̀gbọ́n yóò sì máa sin àbúrò.
Rebecca kept this revelation unto herself.
Rebecca fi ìran yìí, ó fi pamọ́ sínú rẹ̀. Ó fi pamọ́ sínú rẹ̀.
Unto herself.
Ó fi pamọ́ sínú rẹ̀.
I don't think he explained this revelation to Isaac.
Èmi ò rò wípé ó sọ eléyìí fún Ísákì rárá.
Now, she was walking towards it, looking for when will this revelation come to manifestation.
Ó wá ìlú eléyìí, ó wá ń wò pé báwo ni eléyìí yóò ṣe wá sí ìmúṣẹ.
Now, when they now gave birth to the two of them,
Nígbà tí wọ́n bí àwọn méjèèjì tán,
okay, this is the one they say will be greater.
Ok, eléyìí náà sọ wípé ó máa ga jù lọ.
I will prefer this one to this one.
Ah, eléyìí ni mo ṣe yan eléyìí ju eléyìí lọ.
This is a message to we parents.
Eléyìí jẹ́ ẹ̀kọ́ fún àwa òbí lónìí.
You don't choose one for the other among your children.
Láàárín àwọn ọmọ wa, ẹ má jẹ́ ká fẹ́ràn kan jù kan lọ.
I want you to know that you can never, never love your children same way.
Mo fẹ́ kí o mọ̀ pé a lè fẹ́ àwọn ọmọ wa bákan náà.
And I want you to know that each of them have their own temperament.
Bákan náà, mo fẹ́ ká mọ̀ pé olúkúlùkù wọn ló ní ìwà tirẹ̀.
We have the different four temperaments.
Oríṣiríṣi ọ̀nà mẹ́ta ló pín sí.
That if your child is a sanguine and you have another one that is a choleric, you cannot compare the behavior of the two together to be the same.
Ìwà àwọn ọmọ méjèèjì pé ẹ̀kọ́ wà. Ó fẹ́ ọmọ onímọ̀ kan ìwà rẹ̀ tọ́ tàbí kejì o lè ìwà tó máa wù kò lè jẹ́ bákan náà.
And because they are not more behaving the same way as you wanted,
Nítorí pé àwọn ọmọ wọ̀nyí báyìí wọ́n hùwà bí o ṣe fẹ́.
then you prefer the one that is favorite to you
Ó wá yan ọ̀kan nípò sí eléyìí tó pé tó hùwà tó dára sí ọ sí ìmíràn.
to the other. This is supposed not to be so.
Eléyìí kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá.
It destroys home.
Ó máa ń ba ilé jẹ́ ni.
It destroys home.
Ó máa ń ba ilé jẹ́
And I want you to know, according to our theme,
Mo fẹ́ kí a mọ̀ gẹ́gẹ́ bí àkòrí,
government of the people, by the people, and for the people.
ìjọba àwọn ènìyàn, nípasẹ̀ ènìyàn, àti fún àwọn ènìyàn.
This government starts from home.
Ìjọba yìí, ilé ló sì bẹ̀rẹ̀.
Now, according to where we are looking at, Isaac preferred Esau
Gẹ́gẹ́ bí ibi tí à ń wò yìí, Jákọ́bù Ísákì ó fẹ́ràn Ísáù
because he used to go to the field and kill animal and prepare food for him.
torí pé ó máa ń lọ sí pápá, á sì pa ẹran, á se oúnjẹ aládùn fún bàbá rẹ̀.
On the other way round, Rebecca also preferred Jacob
Bákan náà ní òdì kejì, bákan náà Rèbékà fẹ́ràn Jákọ́bù nítorí pé òun ló máa ń wà ní pẹ̀lú rẹ̀.
because he used to stay at home with him. Whenever he want to send, and she want to send him an errand, she will look, she will see Jacob to send.
Wọ́n fẹ́ rán níṣẹ́, Jákọ́bù ló máa rí ránṣẹ́.
And because of this, she preferred Jacob to Esau.
Nítorí eléyìí, ó wá fẹ́ràn Jákọ́bù ju Ísákì lọ.
Don't forget, She gave birth to the two of them.
Má lè fi Àwọn olú bí àwọn méjèèjì o.
She gave birth to the two of them.
Òun náà ló bí àwọn méjèèjì.
Now when it now came to the time that Isaac was preparing to pass away,
Nígbà tó wá tó àkókò wípé Isaac ṣe tán láti kọjá lọ,
he now called Esau, "Go to the field, prepare a delicious food for me."
wọ́n pe Ísáù, lọ báyìí lọ sínú pápá, Lọ pa ẹran kó sì ṣe oúnjẹ àdídùn fún mi.
Rebecca was there, maybe by the wall, listening to what Isaac was telling Esau.
Rebecca wà níbẹ̀ bákan náà. Ó fi ojú sí Ó ń gbọ́ ohun tí Ísákì sọ fún Ísáù.
And what was the end result?
Kí ni àbáyọrí eléyìí?
Because with the method of cunning way of women,
Nítorí ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yí àwọn obìnrin.
My mothers, don't be annoyed.
Ẹ̀yin ìyá mi, ẹ má bínú.
And Rebecca found one way or the other to maneuver Isaac's intention.
A rí wípé Rebecca ó wú ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí láti lè rí pé ohun tó fẹ́ fún Jacob kò ṣẹ.
And what happened?
Kí ló ṣẹlẹ̀ gan?
Jacob received the blessing.
Jacob gba ìbùkún yìí.
And what was the aftermath of that action of the two of them?
Kí ló tó wá ṣẹlẹ̀ lẹ́yìn gbogbo eléyìí láàrin àwọn méjèèjì?
I want you to note this.
Mo fẹ́ kó ṣàkíyèsí eléyìí ní àárọ̀ yìí.
Nothing happened between Isaac and between Jacob and Esau.
Kò sóhun tó ṣẹlẹ̀ láàrin Ísákì àti Ísáù.
They were friends.
Ọ̀rẹ́ làwọn méjèèjì.
In fact, they were twin brothers.
Kódà ẹ̀gbọ́n kan, ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n, ìbejì ni wọ́n.
The problem that happened in Isaac's family was caused by both of them.
Ohun tó ṣẹlẹ̀ ní ìdílé Ísákì yìí, àwọn méjèèjì ló fà á.
Both Isaac and Rebecca caused the problem in that family.
Ísákì àti àti Rèbékà ló fà á nínú ìdílé yìí.
Now, when it now got to the time that Esau understood what has happened,
Báyìí, nígbà tó wá tó àkókò tí Ísáù wá mọ ohun tí ó ṣẹlẹ̀ gan pàtó,
he now I put it in mind so that one day I will kill Jacob.
Wọ́n fi lọ́kàn pé ní ọjọ́ kan òun máa pa Jákọ́bù.
One day I will kill Jacob.
Ọjọ́ kan máa pa Jákọ́bù.
Who caused this problem?
Ta ló fa wàhálà yìí?
The parents.
Àwọn òbí ni.
So I want you parents, or let me say we parents, have to take cognizance of our behavior.
Nítorí náà àwọn òbí Ẹ jẹ́ ká sọ pé àwa òbí, Ẹ jẹ́ kí a kíyèsí àwọn ìwà wa.
Even in the presence of our children.
Kódà níwájú àwọn ọmọ wa.
In the presence of our children.
Níwájú àwọn ọmọ wa.
Whatever we do now may not count now, but in the future,
Ohunkóhun tí a bá ṣe báyìí, ohun tí a bá ṣe ó lè má ti jẹyọ báyìí, ṣùgbọ́n ní ọjọ́ iwájú.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Now, Rebecca, who knew what she has done,
Báyìí Rèbékà tó mọ ohun tí òun ti ṣe,
she's now the one that went to Isaac again.
Òun náà ló tún lọ padà bá Ísákì.
That look at these children, they are growing up, oh, and for them to marry in this land,
Àwọn ọmọ wọ̀nyí wọ́n ń dàgbà o. Fún wọn láti fẹ́ ìyàwó nílẹ̀ yìí, Wàhálà la jẹ́ o.
it will be a problem. And look at the cunning way.
Ẹ jẹ́ ká wo ọ̀nà ọ̀pọ̀lọpọ̀ yìí.
If she wanted to drive Jacob away from the presence of Esau, so that Esau will not kill him.
Ó fẹ́ ṣe kankan. Ó fẹ́ lé Jákọ́bù lọ kúrò níwájú Ísáù, Kí Ísáù má bàa pa á.
But he did not reveal this thing. She did not reveal this thing to
Ṣùgbọ́n síbẹ̀ kò fi àṣírí ìmọ̀ Ísákì bàbá wọn.
And Isaac did not know what has transpired.
Bákan náà Ísákì kò mọ ohun tó ti ṣẹlẹ̀ láàrin yẹn.
I want you to know, our mothers, you are the owner of the home.
Mo fẹ́ kí o mọ̀ wípé àwọn ìyá wa, ìwọ lónílé.
And the way you want your home to be, so it will be.
Bí o bá sì fẹ́ kí ilé rẹ iná bákan náà ní òrì.
Now, when we go to Genesis chapter 28,
Báyìí, nígbà tó wá dé Jẹ́nẹ́sísì orí 28,
Isaac now called Jacob and gave him instruction.
Ísákì wá pe Jákọ́bù. Ó wá fún un ní ìkìlọ̀.
He now blessed him.
Ó wá bùkún fún un.
This now is legal blessing now.
Eléyìí báyìí ìsúre tó tààrà tó tààrà ní eléyìí.
Remember, he has received one Deceptively.
Ẹ mọ̀ wípé ó ti gba àkọsẹ́lẹ̀. Ó gba ìkọsẹ́lẹ̀ pẹ̀lú ọ̀nà ẹ̀rú. Ṣùgbọ́n báyìí,
He received another legal one from his father.
ìsúre tó tọ́ ní eléyìí tó lọ ní ọ̀nà tààrà láti ọ̀dọ̀ bàbá rẹ̀.
From this same father, he now went.
Láti ọ̀dọ̀ bàbá yìí bákan náà. Ó sì lọ.
He went.
Ó lọ.
Now when he got to Luz,
Nígbà tó wá dé Lúsì,
because then there wasn't like a vehicle like this.
Nítorí pé nígbà yẹn kò sí mọ́tò bí eléyìí nígbà náà.
They used their foot
Ẹsẹ̀ ló fi rìn láti rìn, ẹsẹ̀ ló fi rìn.
And if you want to go to Lagos, when the time the sun is going down,
Má lè fẹ́ lọ sí ìlú Èkó, nígbà Wá ibì kan láti sùn.
The following day, you continue your journey.
Ní ọjọ́ kejì, wàá tún tẹ̀síwájú nínú ìrìnàjò.
So the same thing applies to Jacob here.
Bákan náà ló tó ṣẹlẹ̀ sí Jacob ní ìgbà yẹn.
Now, when the sun set,
Nígbà tí òòrùn wọ̀ tán,
he now slept in one place in the wilderness.
ó wá sùn ní ibì kan nínú aginjù.
And something happened there.
Ìṣẹ̀lẹ̀ kan sì ṣẹ̀ níbẹ̀.
According to the passage we have read, he dreamt a dream.
Gẹ́gẹ́ bí tí a kà yìí, Ó wá lá àlá.
He saw a ladder, and the angel of God were ascending and descending, Ascending and descending from that ladder.
Ó wá rí àkàsọ̀ kan. Àwọn áńgẹ́lì Ọlọ́run wọ́n gòkè lọ, wọ́n sọ̀kalẹ̀. Látòrí àkàsọ̀ yìí.
He now saw God on the top of that ladder.
Báyìí wá rí Ọlọ́run. Ó wá rí Ọlọ́run lórí òkè pátá lórí àkàsọ̀.
And what happened? God now made himself known to him.
Ọlọ́run wá fi ara rẹ̀ hàn fún un.
God blessed him.
Ọlọ́run sì súre fún un.
The third blessing now. He received two from Isaac.
Ó di mélòó báyìí? Ó gba méjì lọ́wọ́ Bákan náà,
Now, he now received one. Remember, he has not gone to Paddan Aram. No.
Ẹ jẹ́ ká rántí pé kò tí ì dé Padà Ọ̀nà ló sì lọ báyìí, kò tí ì dé Padà Bákan náà tó gba ìbùkún mìíràn láti ọ̀dọ̀ Ọlọ́run.
He's still on his way to Paddan Aram. He now received another blessing from God. And promises, whatever you do, you receive.
Ohunkóhun tí o bá ṣe, wàá gbà padà.
Whatever you do, you receive.
Ohunkóhun tí o bá ṣe ló máa gbà.
Praise the Lord.
Hallelujah.
Now, because of our time, that verse 12 make us a ladder.
Báyìí, nítorí àkókò wa, ẹsẹ̀ 12 yìí Wípé ó rí àkàsà.
Now, what does this ladder signify?
Kí ni àkàsọ̀ yìí wá dúró lé lórí?
I said this ladder signifies
Àjà yìí ó dúró, àkàsọ̀ yìí ó dúró fún ìwàláàyè Ọlọ́run.
Not until we have the presence of God can never be settled.
Àyàfi tá a bá ní ìwàláàyè Ọlọ́run ní ilé wa, láìsí eléyìí, ilé yìí kò lè tòrò.
And this should not hinder us from spiritual things.
Eléyìí ká mọ̀ pé ìlépa ohun ayé wa kò yẹ kó dí wa lọ́wọ́ nípa ti ohun ẹ̀mí.
Our pursuit of life
Ìlépa ohun ti ayé yìí
must not hinder us from the pursuit of God. God revealed everything unto him.
Ọlọ́run fi ohun gbogbo hàn fún un.
What he wanted to do, what he had in mind to do in his life.
Ohun tó ní lọ́kàn láti ṣe nínú ayé rẹ̀.
God revealed to him.
Ọlọ́run fi hàn án.
There are many of us here that have received many revelations concerning the way our life will go, concerning what he expects us to do.
Ọ̀pọ̀lọpọ̀ wa wà níbí láti gba ìran lóríṣiríṣi nípa bí ayé wa yóò ṣe rí, nípa ohun tí a fẹ́ kí a ṣe.
But because of mere negligence, we have forgotten what God has said concerning our life.
Nítorí pé àìka nǹkan sí, a ti gbàgbé ohun tí Ọlọ́run ti sọ nípa ayé wa.
We will still get to it when we move on.
A sì débẹ̀ tí a bá tẹ̀síwájú.
Praise the Lord.
Hallelujah.
Now, you remember when Laban and Jacob now went to Laban.
Nígbà tí Jacob wá lọ sí Lábánì, nígbà tó débẹ̀,
He got there. Remember, he had had encounter with God
ẹ rántí wípé ó ti ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run ní ojú ọ̀nà bó ṣe rí.
on his way. Many people don't understand why Jacob was successful in the land of Paddan Aram.
Ọ̀pọ̀lọpọ̀ wa a ò ní òye ìdí kan tí Jacob fi jẹ́ àtúnfi ṣe àṣeyọrí ní ilẹ̀ Padàrámù.
You will notice that he had had encounter. He did not go to Paddan Aram the way he left Beersheba.
A rí i pé ó ti ní ìbápàdé ní ọ̀nà kan kó tó di pé ó dé Padàrámù nígbà tó fi ilẹ̀ Bẹ́ṣẹ́bà sílẹ̀.
He had had special encounter with God.
Ó ti ní ìbápàdé tó ṣe sàn pẹ̀lú Ọlọ́run.
And that is my charge to us this morning.
Eléyìí ní ìpèníjà wa ní àárọ̀ yìí.
I want us to remember Bethel.
Mo fẹ́ kí a rántí Bẹ́tẹ́lì wa.
I want us to remember Bethel.
Mo fẹ́ kí a rántí Bẹ́tẹ́lì.
And what does Bethel signify?
Kí wá ni Bẹ́tẹ́lì túmọ̀ sí?
Bethel refers to maybe your church,
Bẹ́tẹ́lì túmọ̀ sí ilé rẹ, ìjọ rẹ, ibi tó ti ń ṣiṣẹ́ bákan náà.
your working place, Anywhere you have opportunity to set apart and seek the face of God.
Ibikíbi tó ní tó yà sọ́tọ̀ láti wá ojú Ọlọ́run.
That is your Bethel.
Bẹ́tẹ́lì ẹni eléyìí.
There are many families today who don't observe family altar.
Ọ̀pọ̀lọpọ̀ ìdílé ló wà lónìí tó jẹ́ pé wọn kì í gbàdúrà àárọ̀.
That saying of the wise says, the family that prays together stays together.
Eléyìí sọ wọ́n sọ wípé olórí ìdílé tó gbàdúrà papọ̀ bákan náà wá dúró papọ̀.
If you are in the family altar, there are some issues that may be settled.
Ní pẹpẹ ìdílé yín tẹ́ máa ń gbàdúrà rí pé àwọn ọ̀rọ̀ kó àtẹ́fẹ́ máa yanjú.
But before daybreak, the father has gone this way, the mother has gone this way, the children their own way.
Ṣùgbọ́n kó tó di pé ilẹ̀ mọ́, ìyá náà ti gbà báyìí. Àwọn ọmọ náà ti lọ báyìí.
And in the evening again, nothing happened.
Lábákan náà nígbà tó bá di alẹ́, kò sóhun tó ṣẹlẹ̀.
How will you be able to bring up our children That is after the heart of God?
Báwo la ṣe wá lè tọ́ ọmọ wa tó yẹ pé yóò jẹ́ bákan náà pẹ̀lú ọkàn Ọlọ́run?
Now, because of our time, let us look at what is in Bethel.
Ẹ jẹ́ ká wò kí ló wà ní Bẹ́tẹ́lì gan.
What is in Bethel?
Kí ló wà ní Bẹ́tẹ́lì?
Number one, at Bethel, you have contact with God.
Àkọ́kọ́, ní Bẹ́tẹ́lì, wà á ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run.
You have contact with God.
Wà á ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run.
This may be your own personal devotion.
Ó lè jẹ́ àdúrà ìwọ nìkan ṣoṣo fúnra rẹ.
It was Jacob and Jacob alone in this place.
Jákọ́bù Jákọ́bù nìkan ni níbí báyìí.
It was him alone that slept
Òun nìkan ló sùn
and saw this revelation.
Bákan náà tó sì rí ìran yìí.
And nobody forces him before he made that vow
Nítorí eléyìí kò sẹ́ni tó wọ́n fi ipá mú kó tó jẹ́ ẹ̀jẹ́ yìí.
that if God can save his way through and through,
Wípé tí Ọlọ́run bá lè pa àjò òun mọ́ àti àbọ̀,
he will come back and worship God at this place.
òun ó sì padà wá láti wá sin Ọlọ́run ní ibi báyìí.
But what happened?
Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀?
You Bible reader.
Àwọn olùkà Bíbélì.
Did he remember God after God had made his way successful?
Ṣó rántí Ọlọ́run lẹ́yìn tí Ọlọ́run ti jẹ́ kí ọ̀nà rẹ̀ kó ṣe rere tán?
The same thing is applicable to some of us today.
Bákan náà ó ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ wa lónìí.
When we are in one challenges or the other, we pray to God, we make different vows unto Him.
Nígbà tí a bá wà ní ìpèníjà kan tàbí òmíràn, a gbàdúrà sí Ọlọ́run. A ṣe ẹ̀jẹ̀ àjẹ́jẹ́ lóríṣiríṣi. Ṣùgbọ́n ní kété tí Ọlọ́run bá ti ṣe lẹ́yẹ, ní kété tí wọ́n ti gbọ́ àdúrà wa, a gbàgbé.
We forgot our promises. Praise the Lord.
Hallelujah.
So at Bethel, you have personal contact
Ní Bẹ́tẹ́lì, wà ní ìbápàdé fún ara rẹ pẹ̀lú Ọlọ́run.
It is there you can hear the mind of God.
Nígbà náà mọ níbẹ̀ ló ti lè gbọ́ ọkàn Ọlọ́run.
It is there you can know what God has for your own life.
Ìgbà náà ló tún lè mọ nǹkan pàtó tí Ọlọ́run ní fún ayé rẹ.
Number two, Bethel is a place of restoration.
Bákan náà ìkejì. Bákan náà Bẹ́tẹ̀lì ó jẹ́ ibi tí a fi ń dáni padà sípò.
A place of restoration.
Ibi ìdáni padà sípò.
I want you to tell you, As Bible reader,
Mo fẹ́ sọ fún ọ ní àárọ̀ yìí. Gẹ́gẹ́ bí olùkà Bíbélì,
we look at the life of Jacob.
A wo ìgbésí ayé Jákọ́bù.
That after he returned from Paddan Aram,
Nígbà tó padà wá láti Padà Árámù,
in the book of Genesis chapter 32,
nínú ìwé Genesis orí 32,
where he had another encounter with God,
níbi tó tuntun ní ìbápàdé mìíràn pẹ̀lú Ọlọ́run,
that his name was changed from Jacob to Israel.
Níbi tí a ti yí orúkọ rẹ̀ kúrò ní Jákọ́bù sí Israẹli.
I want to tell you, he has had that encounter before getting to that place.
Mo fẹ́ sọ fún ọ. Ó ti ní ìbápàdé yìí kó tó dé ibẹ̀ yẹn.
It was the encounter that he had in Luz, which he himself changed to Bethel, that helped him to remember God, that he must not go back home the way he left the home.
Ìbápàdé tó ní pẹ̀lú Ọlọ́run ní Bẹ́tẹ́lì tó fi padà sí Lúsì, ní Lúsì tó fi padà sí Bẹ́tẹ́lì, òun náà ló fa tó ṣe kí ni o tó fi ní eléyìí ní ojú ọ̀nà tó
So if you are passing one thing, one problem or one challenges or the other,
Nítorí náà tó bá la ìpèníjà kan kọjá tàbí òmíràn,
your Bethel is a place of solution.
Bẹ́tẹ́lì rẹ ní bí ọ̀nà àbáyọ rẹ.
You get solution from your Bethel.
Wà á ní àbáyọ níbi ní ilẹ̀ Bẹ́tẹ́lì rẹ.
If you have not gotten one place that you set apart to be your Bethel,
Tó o bá ní níbi kan tó yà sọ́tọ̀ gẹ́gẹ́ bí Bẹ́tẹ́lì rẹ,
as you are leaving this conference this year,
bó ṣe ń fi ìpéjọpọ̀ sílẹ̀ ní ọdún yìí báyẹn,
you must remember Bethel.
rántí Bẹ́tẹ́lì.
You must remember your Bethel.
O ní láti rántí Bẹ́tẹ́lì rẹ.
Number three, Bethel is a place where bad luck, worldliness, idolatry is removed.
Ìkẹta bí rẹ̀. A rí pé Bẹ́tẹ́lì ó jẹ́ ibi tó yẹ pé òrìṣà bíbọ, orí burúkú ibi tá a ti mú kúrò.
Praise the Lord.
Hallelujah.
A place where bad luck,
Ibi tó yẹ pé àìṣerere, wàhálà, ìnira, ìbọ̀rìṣà, Ibi tí a ti mú kúrò.
where problem, where difficulties, where idolatry was removed. After Jacob
Lẹ́yìn ìgbà tí Jákọ́bù
has spent many years in Paddan Aram
tó ti lo ọ̀pọ̀lọpọ̀ ọdún ní Padà Árámù,
and he returned back safely.
Bákan náà ó padà sílé láyọ̀ àti àlàáfíà.
Not him alone.
Òun nìkan wá kọ́ o.
Remember, he was alone when he left his father and mother land.
Rántí wípé òun nìkan ni nígbà tí ó fi lé nígbà tó fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀ lọ sí Padà Árámù yìí.
But God has answered his prayer now.
Ṣùgbọ́n kí ló tún wá nígbà tó lọ́n tún wá gbàdúrà rẹ̀ báyìí?
When he returned, He did not return alone.
Nígbà tó wá ń Padà. Òun nìkan kọ́ ló padà o.
He was a successful man.
Ó jẹ́ ẹni tó yẹ kó ṣe àṣeyọrí.
But unfortunately, he has forgotten his
Ṣùgbọ́n ṣe ni láàánú wípé ó ti gbàgbé ẹ̀ májẹ̀mú rẹ̀.
He has forgotten that the God that made his journey successful.
Ó ti gbàgbé wípé ó ti gbàgbé pé Ọlọ́run jẹ́ kí ìrìnàjò yìí kó ṣe rere.
So whichever place and whichever situation we meet ourselves,
Nítorí náà, ipòkípò tí a bá bára wa,
we must take cognizance of the way we relate to God.
ẹ jẹ́ kí a ṣàkíyèsí dáradára bí a ṣe ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run.
Praise the Lord.
Hallelujah.
So in Genesis chapter 35,
Nínú ìwé Jẹ́nẹ́sísì orí 35.
Genesis chapter 35,
Jẹ́nẹ́sísì orí 35.
Look at what happened here. From verse 1.
Láti ẹsẹ̀
And God said unto Jacob, "Arise, go up to Bethel, and dwell there, and make there an altar unto God that appeared unto thee when thou fledest from the face of Esau thy brother." You remember, it was not God that instructed him to make that vow for him.
Ṣé Ọlọ́run kọ́ ló fipá mú yí pé kó jẹ́ ẹ̀jẹ́ yìí fún òun?
But he made the vow voluntarily.
Ṣùgbọ́n ó jẹ́ ẹ̀jẹ́ yìí láti inú wá ni.
But when he was successful, when he was comfortable, he forgot God.
Ṣùgbọ́n nígbà tó ti wá ṣe rere tán, nígbà tí ara ti rọ̀ ọ́, ó gbàgbé Ọlọ́run.
He forgot God.
Ó gbàgbé Ọlọ́run.
I said Bethel is a place where bad luck, worldliness, and all idolatry is removed.
Mo sọ pé Bẹ́tẹ́lì ó jẹ́ ibi tó yẹ pé orí burúkú, ìṣe ayé àti ohun búburú àmúkúrò.
Now, I want us to look at verse 2.
Ẹsẹ̀ kejì.
Then Jacob said unto his household and to all that were with him, "Put away the strange gods that are among you, and be clean, and change your garment."
Nígbà náà Jákọ́bù wí fún nígbà náà ni a ní- nígbà náà ni Jákọ́bù wí fún ará ilé rẹ̀ pé
Verse 2, verse 2.
Nígbà náà ni Jákọ́bù wí fún àwọn ará ilé rẹ̀ àti fún gbogbo àwọn tí ó wà lọ́dọ̀ rẹ̀ pé, ẹ mú àjèjì òrìṣà tí ó wà lọ́dọ̀ yín kúrò, kí ẹ̀yin tó sì sọ ara yín di mímọ́.
And let us arise and go up to Bethel, and I will make there an altar unto God, who answered me. You see that? Who answered me in my day of distress.
Ẹ jẹ́ kí á dìde kí a sì gòkè lọ sí Bẹ́tẹ́lì. Níbẹ̀ ni èmi yóò gbé tẹ́ pẹpẹ kan fún Ọlọ́run tó dá mi lóhùn ìpọ́njú mi.
And was with me, And was with me by the way which I went.
Ẹni tó sì wà pẹ̀lú mi ní ọ̀nà tí mo lọ.
Then take note of this verse 4.
Ẹ jẹ́ ká ṣàkíyèsí ẹsẹ̀ kẹrin yẹn.
Verse 4 says, "And they gave unto Jacob all the strange gods, one, which were in their hand, and all their earrings which were in their ears.
Ó sì wí pé,
And Jacob hid them under the oak which was by Shechem."
Wọ́n sì fi gbogbo àjèjì òrìṣà tí ó wà lọ́wọ́ wọn fún Jákọ́bù àti gbogbo òrùka etí tí ó wà ní etí wọn. Jákọ́bù sì fi wọ́n pamọ́ ní abẹ́ igi áókù tí ó tó sì wà létí Ṣékẹ́mù.
I want to ask you one question.
Mo fẹ́ béèrè ìbéèrè kan ní ọwọ́ wa.
Did Jacob instruct them to remove the earring from their ear?
Ṣé Jákọ́bù ló pàṣẹ pé wọ́n bọ́ yẹtí kúrò létí wọn ni?
Did he instruct them to remove their necklaces?
Ṣé òun ló ní wọ́n bọ́ ṣéènì ọrùn wọn sílẹ̀ ni?
But they look at it as an idol
Ṣùgbọ́n àwọn á wò gẹ́gẹ́ bí òrìṣà.
that they cannot go to the presence of God with this dressing.
Wípé àwọn ò lè lọ síwájú Ọlọ́run pẹ̀lú ìmúra yìí.
Before they got to Bethel,
Kó tó di pé wọ́n dé Bẹ́tẹ́lì,
they remove everything.
wọ́n bọ́ gbogbo àjòjì
And if you read further, the Bible made us to understand that the fear of God was upon them.
Tí a bá tẹ̀síwájú, Bíbélì jẹ́ kó yé wa wípé ẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run sì wà nínú ayé wọn.
And no enemy dare bear pursue them again.
Nítorí eléyìí, kò sí ọ̀tá kan tó láyà láti lé wọn mọ́.
We have to make ourselves clean.
A ní láti sọra wa di mímọ́.
You have to cleanse yourself if you want the presence of God to be made manifest in your life.
O ní láti sọra rẹ di mímọ́. Tó o bá fẹ́ kí ìwà láàyè Ọlọ́run kó máa farahàn nínú ayé rẹ.
If you want the presence of God to be made manifest in your life,
Tó o bá fẹ́ kí ìwà láàyè Ọlọ́run kó máa farahàn nínú ayé wa.
let us make ourselves clean.
Nítorí náà ní jẹ́ kí ara wa kí wà ní mímọ́.
Let us cleanse ourselves in whatever we do.
Ẹ jẹ́ kí a wẹ ara wa mọ́ nínú ohunkóhun tí a bá ń Ṣe.
Look at our Bible study.
Ẹ jẹ́ ká wo ẹ̀kọ́ Bíbélì wa.
There are many questions that came up in our class there.
Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ló jáde wá nínú ìyàrá ìkẹ́kọ̀ọ́ wa bẹ́yẹn.
My mommy told me yesterday that
Ìyá mi sọ fún mi lánàá wípé
some questions came out in their own class.
wípé bákan náà àwọn ìbéèrè jáde ní yàrá tiwọn tí wọ́n ti kẹ́kọ̀ọ́.
I want to tell you, if we make our own like that of God,
Mo fẹ́ sọ fún ọ. Tí a bá jẹ́ kí ilé wa kó dàbí ti Ọlọ́run yìí, A ò mà ní ní wàhálà.
we won't have problem. And if we don't have problem in our home,
Bákan náà, tí a bá wá ní wàhálà nínú ilé wa,
the community will be okay.
a rí pé àwọn àgbègbè wa á dára.
The nation will be okay.
Orílẹ̀-èdè bákan náà á sunwọ̀n.
During the time of Brigadier Idiama, I was in Ilorin there.
Nígbà arákùnrin wọn wà ní Ìlọrin ní ìgbà náà.
Brigadier Idiama, I was in Ilorin.
Wọ́n wà ní Ìlọrin.
His family house is Balogun Fulani, where I live there.
Ibi tí wọ́n gbé, ilé ìdílé tí wọ́n gbé nígbà náà, Balógun Fúlàní ló ń jẹ́.
We were told that the way he used to behave
A jẹ́ kí wọ́n sọ fún wa wípé bí wọ́n ṣe ń hùwà ní ìgbà náà ní ilé,
at home, the same way he behaved when he became the second in command.
Bákan náà ìwà náà tó hù ní eléyìí nígbà tó di igbákejì.
So we have to take cognizance of our own.
Nítorí náà ní ká ṣàkíyèsí ilé wa dáradára.
God will help us in Jesus' name.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Let us go to number four.
Ìkẹrin.
We are looking at what is in Bethel.
À ń sọ wípé, à ń wo tó sọ wípé kí ló wà ní Bẹ́tẹ́lì.
Bethel is a place where you hear the voice of God.
Bẹ́tẹ́lì jẹ́ ibi tó yẹ pé wàá ti gbọ́ ohùn Ọlọ́run.
A place where you hear the voice of God.
Ibi tó yẹ pé wàá ti gbọ́ ohùn Ọlọ́run.
You look at Genesis chapter 22, verses 13 to 16.
Ìwé Genesis orí kejì lélógún ẹsẹ̀ 13 sí
The Bible says it was Jacob that changed the name of that place to place of God
Bíbélì wípé ibi báyìí ò kò ṣe ibi mìíràn ṣùgbọ́n ibi tí Ọlọ́run gbé àti ilé ọ̀run.
and gate of heaven. So it's a place where you do what? Where you hear the voice of God.
Nítorí náà Bẹ́tẹ́lì jẹ́ ibi tó yẹ pé o ti gbọ́ ohùn Ọlọ́run.
You cannot hear the voice of God where there is noise.
O ò lè gbóhùn Ọlọ́run níbi tí ariwo bá wà.
It is where you separate yourself.
Ṣùgbọ́n nígbà tó bá ya ara rẹ̀ sọ́tọ̀ sáká kan.
It's unfortunate today.
Ṣùgbọ́n ṣe ní láàánú lónìí.
Many Christians don't have time of a quiet time period.
Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì, a ò ní àkókò ìdákẹ́jẹ́ wa pẹ̀lú Ọlọ́run.
Both our children,
Pé bákan náà pẹ̀lú àwọn ọmọ wa, àwọn ọ̀dọ́ bákan náà àti àwọn àgbàlagbà.
When do you observe your quiet time?
Nígbà wo gan ló yẹ kó máa ṣàdúrà ìdákẹ́jẹ́ rẹ̀?
It is the time to observe your quiet time that you listen to the voice of God, to what God will tell you, the instruction God will ask you to follow.
Ṣé nínú Bíbélì ni wọ́n ti ń wọlé yìí ni? Tó ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Tó ń tẹ́tí sí ohun tó Ọlọ́run yóò sọ fún ọ. Ìkìlọ̀ ètò Ọlọ́run yóò sọ pé kò tẹ̀lé.
Let us remember Bethel.
Ẹ jẹ́ ká rántí Bẹ́tẹ́lì.
As we leave this conference, let us go back to our Bethel.
Bí wọ́n máa ṣe kúrò nígbàgbọ́ ìbáyé, ẹ jẹ́ kí a padà sí Bẹ́tẹ́lì wa.
That will change many things.
Ibi tí Bẹ́tẹ́lì ní tó ṣe tó yí wa padà ní ìparí ní àárọ̀ ìka tó gbàdúrà.
Bethel is a place where you receive your own blessing.
Bẹ́tẹ́lì jẹ́ ìgbà ìbùkún tirẹ̀.
Genesis chapter 28,
Genesis orí kejì lọ́gbọ̀n.
in verse 15, God made himself known. He told Jacob what he had in store for him.
Ọlọ́run fi ara rẹ̀ hàn fún Jákọ́bù. Ó jẹ́ kó mọ ohun tóun ti ní sílẹ̀ fún un.
I want to ask you, what did Jacob do
Mo fẹ́ béèrè ní ọwọ́ rẹ̀. Kí ni Jákọ́bù ṣe gan
to receive all these things?
láti gba gbogbo eléyìí?
It's just by grace.
Oore ọ̀fẹ́ ni o.
And grace does not come just like that.
Oore ọ̀fẹ́ bákan náà kò wá ṣá bẹ́yẹn.
He worked for it o.
Ó ṣiṣẹ́ fún un.
Truly, he has received the blessing at Bethel.
Nítòótọ́, ó ti gba ìbùkún yìí ní Bẹ́tẹ́lì.
But he struggled for it after he had left Paddan Aram.
Ṣùgbọ́n ó Lẹ́yìn ìgbà tó kúrò ní Padà Árámù tán.
Before he meets with Esau, his brother.
Ó tó di wípé ó pàdé sọ Ísáù arákùnrin rẹ̀.
What do I want to bring out here?
Kí ni mo fẹ́ mú jáde níbí báyìí?
Don't let us take the grace of God for granted.
Ẹ má jẹ́ kí a fi oore ọ̀fẹ́ Ọlọ́run wọ́lẹ̀.
We must know that God is not a waster of resources.
Ẹ jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run wa kì í ṣe ohun tó fi àwọn àlùmọ́nì ṣòfò.
If you are saved by God,
Tí a bá gbà ọ́ ní tọ́lọ́run bá gbà ọ́ là.
God in turn is expecting one thing or the other from you.
Bákan náà, Ọlọ́run retí nǹkan tàbí méjì ní ọwọ́ rẹ̀.
So nothing is free.
Nítorí náà, kò sí nǹkan ọ̀fẹ́ o.
If you receive free thing from somebody, know that that thing is free to you, but it is not free from the source where that thing comes from.
Tó o bá gba nǹkan ọ̀fẹ́, ẹ̀bùn láti ọwọ́ ènìyàn. Lóòótọ́, ọ̀fẹ́ ni fún ọ. Ṣùgbọ́n orísun tó ti wá kì í ṣọ̀fẹ́.
As we leave this conference,
Kí a má ṣe fi ìpàgọ́ yìí sílẹ̀ ní ti ọdún yìí.
all this year, let us remember our own Bethel.
Ẹ jẹ́ kí a rántí o Bẹ́tẹ̀lì tiwa.
Let us know that we are to do one thing or the other.
Ẹ jẹ́ ká mọ̀ wípé ó yẹ ká ṣe òkan tàbí òmíràn ní Bẹ́tẹ̀lì Ẹ jẹ́ ká dúró lórí ẹsẹ̀ wa.
Shall we stand to our feet? I want us to pray.
Mo fẹ́ kí o gbàdúrà.
Lord, I want you to humble me.
Olúwa, mo fẹ́ kí o rẹ̀ mí sílẹ̀.
Humble me, O Lord.
Rẹ̀ mí sílẹ̀, Olúwa.
Humble me, O Lord.
Olúwa, rẹ̀ mí sílẹ̀.
To remember my Bethel.
Láti rántí Bẹ́tẹ̀lì mi.
To know what I should do.
Láti mọ ohun tó yẹ kí n ṣe nígbà tó.
If not because of God, Jacob has forgotten Bethel.
Tí ò bá ṣe ti Ọlọ́run ni. Jacob mà ti gbàgbé Bẹ́tẹ̀lì.
He has forgotten the promises he has made that I will go back.
Ó ti gbàgbé wọn Pé èmi ò padà.
I will come back and make sacrifice here.
Èmi ò sì padà wá. Màá sì wá jẹ́.
So I want you to pray.
Nítorí náà
Lord, I want you to help me, O Lord.
Olúwa, ràn mí lọ́wọ́.
I don't want to forget my Bethel.
Èmi ò mà fẹ́ gbàgbé Bẹ́tẹ̀lì mi.
That is for you that even have one.
Ìyẹn ìwọ tó bá tiẹ̀ nìkan.
You that doesn't have any, you can plan to have your own Bethel.
Ìwọ tó tiẹ̀ ní rárá. Ó wá lè pinnu báyìí láti ní Bẹ́tẹ̀lì tirẹ̀ lónìí.
You can plan to have your own Bethel today.
Ó lè pinnu láti ní Bẹ́tẹ̀lì tirẹ̀ lónìí.
Everyone supposed to have their own Bethel.
Gbogbo pátá lè ká ní Bẹ́tẹ̀lì tiwa.
Lord, humble me.
Olúwa, rẹ̀ mí sílẹ̀ Ràn mí lọ́wọ́, Ọlọ́run.
Help me, O Lord, to remember my Bethel.
Láti rántí Bẹ́tẹ̀lì mi. Ẹ jẹ́ alága gbàdúrà ní
I want you to rededicate yourself.
Mo fẹ́ kí o tún padà fi ayé rẹ̀ báyìí fún Ọlọ́run.
Rededicate yourself unto the service of God.
Tún padà fi ayé rẹ̀ fún Ọlọ́run ní àárọ̀ yìí.
There are many that have forgotten their Bethel.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti gbàgbé Bẹ́tẹ̀lì rẹ̀.
No time to pray.
Kò sí àkókò láti gbàdúrà ní àárọ̀.
No time to pray evening prayer.
Kò sí àkókò láti gbàdúrà ìrọ̀lẹ́.
No time to meditate in the word of God.
Kò sí àkókò láti ṣàṣàrò ọ̀rọ̀ Ọlọ́run.
And yet they call themselves Christians.
Bákan náà, wọ́n síbẹ̀ wọ́n pera wọn ní Kìrìsìtẹ́nì.
You can rededicate your life now.
Ó tún lè tún ayé rẹ̀ padà Ohun tó ti ń ṣe tẹ́lẹ̀ tó wá lè ṣe wọ́n Ó lè ṣe wọ́n mọ́.
What you have been doing before that you can no more do, you can no longer do. God can resuscitate you.
Ọlọ́run tún lè sọ ọ́ jí padà.
God can restore you now.
Ọlọ́run tún lè dá ọ padà Gbàdúrà yìí báyìí.
Let us pray this prayer. Lord, I want you to restore me back to my Bethel.
Olúwa, mo fẹ́ kó dá mi padà sí Bẹ́tẹ́lì mi.
Lord, restore me back to my Bethel.
Olúwa, dá mi padà sí Bẹ́tẹ́lì mi ní àárọ̀ yìí. Ẹ̀ẹ́dẹ́gbẹ́.
We pray. Our Father and our God, we give glory to your name. We magnify thee the way you have ministered to us this morning. Father, I pray, O Lord, everything that we have done contrary to your will, maybe because of the pleasure of the world that has made us to forget our promise, our vow, our dedication for your own service. Father, I pray, O Lord, that you restore us back in the mighty name of Jesus. Lord, there is nothing impossible for you to do. Some people pray 1 hour, 2 hours, 3 hours daily. Now, they can no longer pray 10 minutes. Lord, we want you, O Lord, to restore us back before we leave this gathering today in the mighty name of Jesus Christ. Lord, in our own, whatever we have done as parents to cause problem among our children, Father, we want you, Lord, to forgive us and restore us back and open our inner eyes to do what is expected of us to do in the mighty name of Jesus Christ. As we continue, continue with us. In Jesus' name, I pray.